Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Videos that went viral about you opposing Asiwaju Bola Ahmed Tinubu. Your book, Iba Gani Adams, we saw an open letter written and signed by Asiwaju Bola Ahmed Tinubu to congratulate you. Are you both playing politics or you are just saying the facts on restructuring?
I don't want to comment much about that video. But I can tell you that I stand with every word that comes from that video. Video. It's about truth of the matter about the issue of the Yoruba race. Because it's very, very important that we should move forward. And I believe that if I'm the one in position of our Egbon, you should have just replied me that I believe in restructuring. I'm one of the advocates of restructuring and give some instances that what you have done. Instead of issuing the statement and say something, when we drag it, we continue dragging it. And I'm a long runner. I don't just chicken away from the struggle. But for the interest of the Yoruba people, I can tell you, I stand with everything, the content of that interview. That's the truth. I won't say more than that.
Okay. Now, tá bá wò, ṣé mọ̀ pé 2020, 2020, 2023 ti ń run approach. Now, do you believe we can have Yoruba man as the next president in Nigeria coming 2023 with our population?
Well, me, my own approach to politics may be different from the way you are looking at it. Bẹ́ẹ̀ fi Yorùbá síbẹ̀ gan, Ọlọ́run má jẹ́ àjẹyà kú. Ṣe rí ààrẹ tí ò bá ní agbára láti control ìlú, bí extra tire náà ló máa ń jẹ́. And tẹ́ bá tẹ̀ wá fi Yorùbá síbẹ̀, ẹ rántí pé parliament, state as Senate and House of Reps, àwọn Haúsá ló pọ̀ jù bẹ́ẹ̀. They are about 60 to 80, 70% àwọn tó wà ní parliament. Ẹ lọ wò ó.
This now up to that.
Oh. Ẹ lọ wo.
Let's say 60, let's say 65, 60, sir.
65. Okay, what is 65 to 70? Okay, 65. Àwọn èèyàn bíi àwọn oníjẹkújẹ díẹ̀ náà kàn máa mú mọ́ra tí wọ́n fi form two third. Well, they will have their way. Okay, tẹ́ bá ní ẹ fi Yorùbá as a president, ẹ mú ẹnìkan lọ́dọ̀ wọn as a vice president. Wọ́n á dẹ̀ yarí mọ́ yín lọ́wọ́ fáwọn fẹ́ senate. Wọ́n lè mú Middle Belt. Tẹ́ bá tó dáadáa, bí Niger Delta jẹ́ speaker. At the end of the day, gbogbo security Nigeria in the next 30 years, kò sí bí ẹ ṣe lè sọ pé ó lè kan Nàìjíríà Yorùbá láti jẹ chief of army staff. In the next 15, 20 years, kò sí bó ṣe lè kan Yorùbá tá jẹ IG mọ́ pẹ̀lú nǹkan tán tó lẹ̀. In the next 20 years, kò sí bó ṣe lè kan Yorùbá tá jẹ head of SSS mọ́. And let me tell you one thing. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ fẹ́ jẹ president sìn, ẹni tó bá fẹ́ ńlẹ̀ Yorùbá náà wá fi lé lọ́wọ́. Ẹni tó wọ́n pé weak, tí wọ́n ti gbéṣẹ́ ìwà àwọn marabas, wọ́n ti gbéṣẹ́ ìwà pé nǹkan táwọn bá sọ fún lá máa gbọ́, òun náà máa mú ńlẹ̀ Yorùbá. So ìdí yẹn ẹ bá sọ̀rọ̀ 2023, ó dà pé ẹ̀ ní jókà lọ́wọ́. 2023 kọ́ la kọ́ a máa sọ sí. It's either ká restructure, ká bọ́ lóko ẹrú, àbí ká bọ́ lóko ẹrú pátápátá.
What do you mean?
Òun náà ni mo mí yẹn. Òun ni mo mí yẹn. Kọ́ ni mo mí náà mo mí yẹn.
Sir, what do you mean, sir?
Àbí ká restructure, àbí ká bọ́ lóko ẹrú pátápátá. Nǹkan méjì tó wà lẹ́nu yẹn o.
Okay. But do you believe this restructuring can save us from our corrupt leader?
That's what I'm saying, Yoruba land. It's either we restructure or we have a full liberation.
You believe in that?
Yeah, it's either we restructure Nigeria.
That's option. It's either we structure or we have a full liberation. That was my own belief now. Not I don't even want to talk anything about 2023. When you are talking of 2023, it's a distraction. I don't believe in all these jẹun jẹun politicians. I don't believe in it. I don't believe in shop and shop politician. Let us think how to save our nation. Let us think how to save our children that is coming. Let us think how to plan a future if Nigeria will be. If Nigeria will be. And if Nigeria is not ready to be, let's prepare for another option. But I still have the belief Nigeria can be if Nigeria being restructured. But if Nigeria cannot be, we have to be looking for another option.
Sọ́wọ́ yìí ò papọ̀ mọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu o. Mo sọ fún yín o, gédégbé gà aṣàjẹ́ má sẹ́ni mí, kò papọ̀ mọ́ tiẹ̀ o. Bí ẹ̀gbọ́n wa ṣe máa jẹun sókè, òṣèlú ló ń bá lọ. So ẹ bá kàn sọ pé ó bá even restructuring kò bá lára mu, kò fẹ́ kí Nàìjíríà restructure. So but ó dáa kán tètè padà sílé.
Ẹ ṣé bàbá.
Jẹ́ńdẹ́lẹ̀ wọ́n lóbìnrin ọ̀rọ̀. Ó dáa kán tètè padà sílé torí jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ̀yàn bá tiwọ́ bọ̀ yẹn lẹ́nu ńlẹ̀ Yorùbá, èèyàn máa sọ̀rọ̀ ni. Tó o bá béèrè question mi ní sọ̀rọ̀ débi Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tá a máa fi parí. Ẹ bá sọ̀rọ̀ 4 hours, nǹkan tó bá bí mí ni màá.
Yes, sir.
Ṣùgbọ́n nígbà tó ti béèrè, ẹ̀hẹ́n, má dá mi dúró.
Afẹ́kẹ́ sọ́nà
Tó nígbà tó ti béèrè yìí ń sìn, kó wá sí ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá tọwọ́ ẹ̀gbọ́n wa ò sí níbẹ̀. Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, bí Ọlọ́run ṣe kẹ́ tó, ó ní ọpọlọ ń pa tiẹ̀, is a strategist too, but ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ́ lọ́kàn dáadáa. Gbogbo sí ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó lálùbáríkà tó fọ́ tí ò lọ́wọ́ ẹ̀gbọ́n nú. So èmi ò bá advice yín pé ẹ tẹ̀ ẹ ká kọ́kọ́ gbé ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀gbọ́n wa ni, ẹ jẹ́ àgbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká kọ́ kọjú mọ́ nǹkan bí tá à ń lọ. Owó kan mo fẹ́ pa adití tó lọ sọ́jà ni. Mi ò pè wọ́n ládìí tí o, mo kàn ń pòwe ni o. Adití mi ò pè wọ́n o, ẹ má quote mi o, mi ò pè wọ́n ládìí o. Adití tó lọ sọ́jà ni. Nígbà tí gbogbo ayé bá sọ pé ilé tó ń lọ o, adití ò ní gbọ́. Àfín ìyẹn latí, ìyẹn á kò lọ́jà. Afọ́jú ìyẹn latí, á kò lọ́jà. Arọ ìyẹn latí, á kò lọ́jà. Gbogbo ayé bá kò lọ́jà, adití á wá ní kó òun nìkan ló kù lọ́jà. Nígbà tó bá kù, á wá mọ̀ pé ó yẹ kó o máa wá lọlé. Tó bá yá, owó yẹn ni máa pa fún yín. Torí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, mo sọ̀rọ̀ kan fún yín láti bẹ̀rẹ̀, ẹ máa di ọ̀rọ̀ mi bí bá ṣe ń sọ. Mo ní kì í ṣe gbogbo Yorùbá ló máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Mo ní on percentage, àwọn tó máa fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú ò ju 3 to 5%. Tá a bá wà lucky la ní 20%. Kì í sábà happen ní gbogbo àgbáyé. Tá a bá wà lucky la máa ní Yorùbá 20%, pé a ní grace alórí ọ̀fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ò ní wàrú ọjà tó bá ti gbé kàn tó jẹ̀ ní lọ́wọ́, o ò ní wàrú ọjà. Ibi tó bá ń lọ ni kó máa lọ. Tí ọdẹ bá ń lọ sí oko, tó bá fẹ́ lọ pẹran, tí ọdẹ yẹn bá ti ṣe èméjì, irú ọdẹ yẹn ó máa ń bóko ọdẹ lọ ni, àbí kó má pẹran. So màá bẹ̀ yín, ẹ fi ẹ̀gbọ́n wa lẹ̀. Ọba kan pé ó mà yé wọn, ó mà wá yé wọn lọ́la, bí kò lè yé wọn, ó mà wá yé wọn lọ́la. Ẹ jẹ́ kí n fún yín ní analysis òun bí ní kò má cut mi. Mo fẹ́ fún ẹ analysis dáadáa, kò má cut mi.
Yes, sir.
Bàbá Awólọ́wọ̀, kọ́lọ́n ọba kó fọ̀run kẹ́. Bàbá was the premier of Western Region in 1952. Àwa ní self government ní 1954. Nígbà tí bàbá Awólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilẹ̀ Yorùbá, pé òun ti fún wa ní free education, òun ti fún wa ní welfare program, òun ti fún wa ní free health, òun ti fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ní scholarship tó wá di professor lẹ́nìí. Ó wá ní pé nǹkan tóun ṣe nílẹ̀ Yorùbá tílẹ̀ Yorùbá ti dá, ẹ jẹ́ kí n wá lọ sí Nàìjíríà kí n lọ ṣe é ní àpapọ̀ Nàìjíríà. Ibi tí bàbá ti ní problem nìyẹn o. Ó fi inú wé nínú pé nǹkan dáadáa tóun ṣe ní ilẹ̀ Yorùbá, kóun lè ṣe gbogbo ẹ̀ fún gbogbo Nàìjíríà pátápátá. Àwọn Fúlàní wa ní kí ló jẹ́ bẹ́ẹ̀, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn oligarchy wọn ní kí ló jẹ́ bẹ́ẹ̀? Wọ́n fẹ́ gbé free education fáwọn ọmọ táwọn mú lóko ẹrú, táwọn sọ di àlùmáńjèrì. Tí wọ́n bá fún wọn ní free education bí nígbà kó di olórí, kó wá lajú àwọn táwọn ń lò lóko ẹrú ń bì. Arabi tán fi gé bàbá Awólọ́wọ̀ lẹ́sẹ̀ tí wọ́n jẹ́ kó di ni.
Nígbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ tán rí pé ọ̀rọ̀ ẹ̀ sì ní weight jù as an opposition leader, wọ́n set ẹ̀ up pẹ̀lú treason. Bàbá yẹn ó wà ní àhámọ́, mi ò ní sọ pé ó wà lẹ́wọ̀n fún 3 years. Gowon government ló wá release ẹ̀ ní July 1966. Ó wá fi ṣe finance minister and second in command of in Supreme Military Council. Àdéhùn tí Gowon ní fún ni pé kẹ máa wo military o, táwọn bá ti ṣèjọba fún ọdún 4, àwọn máa ṣe election. Kí Awólọ́wọ̀ tó join government, àwọn máa ṣe election, democratic elected government àwọn gbé fún àwọn. Ìgbà tó di tán parí ogun civil war tán, 1971, bàbá Awólọ́wọ̀ wá pé ah, àdéhùn tá a ṣe ni pé a gbọ́dọ̀, military government ò gbọ́dọ̀ pẹ́ jù, ẹ̀ka gbéjọba lẹ̀ ò gbéjọba. Ìgbà tó di 1973, bàbá Awólọ́wọ̀ resign. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ resign ní 1973, in 1979 wọ́n open, Ọbásanjọ́ led government open political space pé kí àwọn èèyàn wá contest. Bàbá Awólọ́wọ̀ wá contest ní abẹ́ UPN. Àwọn Yorùbá náà fẹ́ two third, òun ló ṣe ẹ̀kú lẹ́nujọ́ mẹ́ta yìí o, Atákínlóye àti bàbá wa Abíọ́lá gbà yẹn tí ò tí ì padà wálé, àwọn náà ṣẹ́ bàbá Awólọ́wọ̀ lẹ́sẹ̀ náà jẹ́ ó di president. Bàbá Awólọ́wọ̀ wá sọ ní December 2000 1983, ó ní kí gbogbo ọmọ Yorùbá lọ gbàwẹ̀, kọ́ àwẹ̀ pé ó lè kà kí ọba àbí tó ti máa fún the second rigging of the election of Awo in 1983. À ń parí, gbogbo Yorùbá ń parí àwẹ̀ yẹn tó báyìí ní coup d'état wá tí Buhari led government dé. And tẹ bá mọ nǹkan tí ojú bàbá yẹn rí lọ́wọ́ àwọn Yorùbá nìkan, lọ́wọ́ àwọn Yorùbá náà tí ò ń ṣe Haúsá Fúlàní, Yorùbá dáadáa tí bàbá yẹn fi ìpìlẹ̀ faṣọbúra ní 1987 ni. Nígbà tí bàbá Awólọ́wọ̀ lọ tán, alágbára kan nìyẹn o. Wọ́n bá ní alágbára, Awólọ́wọ̀ lálágbára tí Ọlọ́run fún wa. Lẹ́yìn Odùduwà, kò tí ì sí ilẹ̀ ọmọ Yorùbá kan tó popular bí Awólọ́wọ̀. Kò rí president yẹn ṣe o. Bàbá wa MKO Káṣímáwò Abíọ́lá ó wá sí Kẹ́nẹ́, ó wá tọrọ dáríjì, gbogbo àwọn bàbá Awólọ́wọ̀ dẹ̀ dáríjì, so ó wá padà sílé. In 1992, ó bá náà fẹ́ ṣe president. Ó lọ́ra. Tẹ́ bá rántí pé ibi tí MKO Abíọ́lá wọlé sí àwọn Haúsá lára tó, nígbà tí crisis ṣẹlẹ̀ tí Sultana tó fẹ́ ṣe, tó fẹ́ jẹ Sultan of Sokoto, crisis yẹn yí bàbá ló wà lórí, ó yí lọ́wọ́, ó láti pe Chief MKO Abíọ́lá lọ́ba parí ìjà Sokoto yìí. Chief MKO Abíọ́lá ló parí ìjà ọ̀rọ̀ Sultan tí wọ́n fi jẹ Sultan. Wọ́n ó ra mọ́tò, ó ra gbogbo ẹ̀, ó pín fún gbogbo wọn, ó dẹ̀ jẹ́ kí Sultan bẹ̀ yẹn jẹ́ peace dẹ̀ wà ní Sokoto. Kò sí emir tó lágbára ní ilẹ̀ Haúsá tí Chief MKO Abíọ́lá ò close mọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá náà, ó close mọ́ wọn. Ó win election ní 1993, wọ́n gé lẹ́sẹ̀, wọ́n jẹ́ wọ́n annul election yẹn. Nígbà tó ti máa sọ̀rọ̀, wọ́n tì mọ́lé ní 1994. Ó wà ní prison fún 4 years, wọ́n dẹ̀ pa sí prison. Kẹ máa wò ó dìkejì o. Ẹ̀gbọ́n wa náà ti wá gbé ó tẹ̀ fi ó tún léṣe. Èèyàn gbọ́dọ̀ tún léṣe. Gbogbo àwọn tó ti bá jà wá, kọ́kọ́ parí ìjà pẹ̀lú wọn kó tó ní o fẹ́ jẹ president Nàìjíríà. Ó kàn rò pé owó wà lọ́wọ́ ẹ̀. Ó ní nǹkan míì tówó máa ń ra ń gbà míì. Wọ́n sọ fún Chief MKO Abiola nígbà tó náà fẹ́ jẹ president ní second time Shagari, àwọn Umaru Dikko sọ pé president is not for sale, pé o kàn lówó tiẹ̀ ní, àwọn ò ní ta president yìí. So ẹ̀gbọ́n wa náà ti bẹ̀rẹ̀, and àwọn mistake tó ń ṣe àsúnmọ́ra. Buhari ṣe wọlé, kò tí ì lóṣù 2, wọ́n ti ń gbégbá president. Distraction ló máa jẹ́ fún federal government. Wọn ò ní gbà fún ẹ. Wọ́n ti mú ẹ ẹni méjọ tó ti sọ pé ó fẹ́ jẹ president yẹn. One year tí election bá tó bá fẹ́, tó bá fẹ́ ṣe election, òun lèèyàn ṣẹ̀ máa ń raise ambition ẹ̀ jáde. So ó ti wà elite jù, ó ti jẹ́ kán short yẹ. Oògùn tó bá dẹ̀ fẹ́ ṣe president, wàá jẹ́ kó kú ọdún kan tó máa fi ṣe election, kó jẹ́ 2002, kó lè raise ẹ̀, wàá ti máa ṣiṣẹ́ ẹ̀ lábẹ́lẹ̀. Kì í ṣe pé Buhari ò tí ì lọ́dún kan, ó ti ń distract ẹ̀ pẹ̀lú president. Kò sígbà tí president ò ní tó ní react. Tó nǹkan tá à ń sọ pé ó gbọ́ nǹkan tó ẹ fẹ́ yìí o, ẹ̀gbọ́n wa o, mi ò rò pé ó fẹ́ o. Kì í má sọ pé kò fẹ́, mi ò rò pé ó fẹ́, mi ò rò ní o. Ẹ restructuring náà, mi ò rò pé ó fẹ́ o. Nǹkan tó ń fẹ́ ni pé kóun di president Nàìjíríà, kóun kájọ jẹun sókè, wọ́n ti ń jẹun sókè lókè.
A ní ẹ jẹun sókè kẹ́ gbádùn ara yín. Nǹkan tẹ́gbọ́n fẹ́ nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀gbọ́n.
Our success is the future of this country. If it is food, we have enough to eat for ourselves and our children. If it is management of our family, we can do it for ourselves without seeing you. But we all say we must get together to rescue this country.
Yes.
So that the future of your children, my own grandchildren, and yours, we have a country they can be proud of. Our opposition, as we are asking them to go and vote, I have one secret for you. Let me ask the question. If you know you can win, will you fight and disrupt the vote?
Not at all.
Eh?
Not at all.
When you know you are sure to win, will you fight and disrupt the vote?
No way. No way.
The opposition. Your job is not to stay and make sure that they fight alone, that they vote alone. Your job is to protect that vote, to make sure that anybody wants to fight, you don't allow them to fight. Because you know you are winning. You have everything to lose. Any vote they disrupt is your vote. Any vote they cancel may be your vote. So the job is not one getting people to vote, but getting people to protect that vote. Eh? Now listen to me.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.